Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni
Only hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning he's a man of complexion, brown in color. As if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters, means a very voice. That Jesus is coming back to free his people. Rejoice like Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed ones. Christ is coming back to set free.
We are, yes, we are.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nínú àjò. Ètò yìí máa dúró lórí ìjọba tí adelé, wípé ká múra, nítorí pé àsìkò tá a wà yìí, àsìkò tí ìpayín keke tó máa wà lórílẹ̀‐èdè ayé ni. Ṣùgbọ́n kí ni Ọlọ́run sọ fún wa? Ọlọ́run sọ pé nígbà ìpayín keke yìí, àwa ọmọ Yorùbá, kì í ṣe ọmọ Yorùbá nìkan, gbogbo àwa ẹ̀yà 12 Ísírẹ́lì tó fọ́n káàkiri ayé, a máa rí ìtúsílẹ̀. A máa rí ìtúsílẹ̀. Kí n tó bẹ̀rẹ̀, màá fi Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob, màá fi ṣe aṣíwájú. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mí mímọ́, bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Mímọ́ jùlọ Olúwa, a dúpẹ́ atọ́pẹ́dá ipò ṣe wá ní àyànfẹ́. A dúpẹ́ àwọn bàbá wa tó yàn. A dúpẹ́ ipò yàn wá. Ó gbé gbogbo ògo ayé, ó gbé lé wa lọ́wọ́. A dúpẹ́ oore gbogbo, jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ gba ìyìn wa. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ̀ṣẹ̀ àwọn bàbá, ìyá, ìrandíran, dáríjì, má bẹ̀ wò lára wa. Ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ ìrandíran, má bẹ̀ wò lára àwọn ọmọ wa, ìran dé ìran wa gbogbo. Ẹ̀mí rẹ kó máa ṣe aṣíwájú alátìlẹyìn wa. Ya ètò náà sí mímọ́. Orílẹ̀-èdè Yorùbá náà, ẹ̀mí rẹ kó máa ṣe olùdarí. Mo fi màmá wa Chief Ajagunlà Modúpẹ́ Onítìrí Abíọ́lá, mo fi lé ẹ lọ́wọ́. Òun, ọmọ àti gbogbo àwọn tó dúró tí wọ́n jọ ń ṣiṣẹ́ náà. Ẹ̀mí rẹ idà ìṣẹ́gun rẹ àwọn ọmọ kó dúró tì wọ́n, kó máa dáàbò bò wọ́n, kó máa bá wọn ṣiṣẹ́ náà. Gbogbo tó bá dúró gẹ́gẹ́ bí ìdíwọ́ ìdènà fún wọn, ẹ̀mí rẹ idà ìṣẹ́gun rẹ àwọn ọ̀run kó ṣẹ́gun. Olúwa Ọlọ́run mi, agbára méje látọ̀run méje, agbára ajagun, agbára tó jẹ́ pé kì í rẹni kì í sú ni, lórúkọ Kristi gbé wọ̀ wọ́n. Má fi wọ́n sílẹ̀ ní ìgbà kan. Fi iṣẹ́ tí wọ́n ń ṣe kó fi yìn wọ́n. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nílé àjò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ètò yìí máa dúró lórí ìjọba adelé àti wípé ká múra sílẹ̀ láti gbé ìjọba náà wọlé. Nítorí pé tá a bá rí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè ayé, a máa rí pé kò sí ibi tí ó rọrùn lórílẹ̀-èdè ayé. Àwọn tó wà ní Europe, àwọn tó wà ní Amẹ́ríkà, Àwọn tó wà níta, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè ayé òun ló kan ẹnì kọ̀ọ̀kan wa. Kí ni ìwé mímọ́ sọ fún wa nípa àsìkò yìí? Kí ni ìwé mímọ́, kí ló ń sọ fún wa nípa àsìkò yìí? Kí ni ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa? Kí ọ̀rọ̀ Ọlọ́run kó lè yé wa, ohun kan la gbọ́dọ̀ mọ̀ wípé àwa ní ọmọ àyànfẹ́, ọmọ ìlérí, ọmọ ọba, ọmọ ládéládé. Kò sí ẹni tó lè fi rẹ̀ jọba láì ṣe wípé Ọlọ́run fi jọba. Yorùbá máa sọ pé orí tó bá máa jọba nínú agogo idẹ ló ti máa ń wá. Ohun tí Ọlọ́run ti ṣe látọ̀run ni. Tí àwọn ọmọ Yorùbá tá bá pera wa ní ọmọ ládéládé, ọmọ ọba, kí la ń sọ? À ń sọ pé àwa ni Ọlọ́run yàn. Ká tiẹ̀ tó lo ìwé mímọ́, torí pé ọ̀pọ̀lọpọ̀ wa tá bá sọ gbogbo ìlérí tí Ọlọ́run ní fún wa nínú ìwé mímọ́, ó máa sọ pé òun ò gba ti gbogbo ìta ń sọ yẹn nítorí pé àwọn àjòjì ló gbé ìwé mímọ́ wá. Ṣùgbọ́n ohun tí ò yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni pé àwọn àjòjì kan ló gbé ìwé mímọ́ wá. Ìwé mímọ́ jẹ́ ìwé tí Ọlọ́run gbé fáwọn bàbá bàbá wa nípa wa, bá a ṣe jẹ́ ọmọ ìlérí, bó ṣe yàn wá, bó ṣe bá àwọn bàbá bàbá wa ní májẹ̀mú, bọ́lá ṣe ṣèlérí pé nígbẹ̀yìn ayé, níkẹyìn ayé, òun máa gba gbogbo ìjọba tó ń bẹ lórílẹ̀‐èdè ayé, òun máa gbélé wa lọ́wọ́. Tá a bá wo orílẹ̀‐èdè Yorùbá tá ń jà fún un, tá a ti bẹ̀rẹ̀ ìjọba ẹ̀ ni. Ó jẹ́ ọ̀kan lára ìlérí tí Ọlọ́run ṣe fáwọn bàbá bàbá wa nígbà yẹn. Ó pé nígbà ìkẹyìn, ọ̀rọ̀ Ọlọ́run ó máa ń tọ̀yàn sọ́nà. Ìmọ́lẹ̀ ní tó yẹ kó máa taná, ó máa taná sí nǹkan tó ń sọ. Ọlọ́run pé ní ìgbà ìkẹyìn, kò sọ pé nígbà ìwáṣẹ̀ ló máa gbé ìjọba ayé fún wa. Kò sọ pé ní ìgbà ìwáṣẹ̀ ló máa gbé ìjọba ayé fún wa. Ó pé nígbà ìkẹyìn, ìjọba ayé tiwa ló ti àwa ló ń gbé fún. Ìjọba yẹn dẹ̀ ní ó máa wà títí ayérayé ni. Ìdí rèé tí Ọlọ́run fi ṣe ní ìjọba ìkẹyìn. Tó bá yẹ pé ìjọba tó ti wà nígbà ìwáṣẹ̀ ni, àwọn orílẹ̀-èdè míì wọn ò ní ní àǹfààní láti jọba ní orílẹ̀-èdè ayé. Ṣùgbọ́n torí pé ohun tí Ọlọ́run pèsè fúngbà ìkẹyìn, ó ní ìjọba àwa ẹ̀yà 12 Ísírẹ́lì tí ọmọ Yorùbá tí í ṣe ọ̀kan lára ẹ̀yà 12 náà, ẹ̀yà lọ́balọ́ba, ẹ̀yà lọ́balọ́ba, nítorí pé Ọlọ́run ti ṣe ìlérí pé àwa ọmọ Yorùbá tí ń ṣe ẹ̀yà Júdà, Yorùbá àti Yehúdà, orúkọ kan, ọ̀rọ̀ kan náà ní méjèèjì. Yorùbá ní modern translation, Yehuda ní ancient Yorùbá, ancient Hebrew tá a máa ń lò. Sóńgbà tí wọ́n translate Yehuda sí Yorùbá, ibi tí ó ti da, tó ti da ọ̀pọ̀lọpọ̀, tó ti tí kò yí ọ̀pọ̀lọpọ̀ mọ́ nìyẹn. Nígbà tí àwọn òyìnbó, àwọn French, àwọn British, àwọn Portuguese, nígbà tí wọ́n ń bọ̀ ní orílẹ̀-èdè wa, orúkọ tí wọ́n ń pe orílẹ̀-èdè wa ibi tá a wà ó ní ilẹ̀ Júdà, ilẹ̀ Yehuda. So wọ́n mọ̀ pé àwọn ọmọ lọ́balọ́ba wọ́n fẹ́ lọ bá nígbà tí wọ́n ń bọ̀. Wọ́n mọ̀ wípé àwọn ọmọ lọ́balọ́ba yìí ó ní agbára àti oore ọ̀fẹ́ tọ́lọ̀ ti fi fún wọn láti bẹ̀rẹ̀ wá.
Ìdí rẹ̀ tó yẹ pé ogun tí wọ́n ń bá àwọn ọmọ Yorùbá jà, ó le ju ogun tí wọ́n ń bá ẹlòmíì jà lọ. Àwọn wo tún ní ọmọ Yorùbá tó wà káàkiri ayé, àwọn tí wọ́n kó lẹ́rú lọ sí Amẹ́ríkà, ẹ rí i pé the same ogun tó ń jà wọ́n náà ló ń jà wá ní àwa táwa láfíríkà. Ohun tó bá ṣẹlẹ̀ sí àwa ló máa ṣẹlẹ̀ sí, ohun tó bá ṣẹlẹ̀ sí wọn l'Amẹ́ríkà, òun náà ni wọ́n máa ṣe fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé wọ́n mọ ẹ̀mí tí Ọlọ́run fi ń bá wa lò, wọ́n mọ gbogbo oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún wa, wọ́n mọ gbogbo ìlérí tọ́lọ́run ní pẹ̀lú wa. Wọ́n mọ̀ pé àwa ni ọmọ ìlérí, wọ́n mọ̀ pé àwa ni a gbé ẹ̀mí ọba, àwa la gbé dání, nínú wa ni ẹ̀mí ọba wà. Ìdí rèé tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi sọ pé àwọn ọmọ Yorùbá yìí o, bó ṣe wọ́n jẹ́, àtàwọn tí wọ́n kó lẹ́rú lọ sí Amẹ́ríkà, àwọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ó di dandan ni àwọn ò ní gbà fún wọn. Nítorí ẹ̀ wọ́n ṣe da gbogbo nǹkan èdì àṣàsí, wọ́n dà sí àárín àwọn ọmọ Yorùbá. Ẹ máa rí pé ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá ló pọ̀ sí ju gbogbo nǹkan bí èdì bí èdì. Tẹ́ bá lọ sí Amẹ́ríkà náà, ẹ rí i pé ọ̀dọ̀ àwọn ọmọ Yorùbá, àwọn tí wọ́n kó lẹ́rú lọ sí Amẹ́ríkà, ọ̀dọ̀ wọn náà ni bí èdì bí èdì náà wà. Tẹ́ bá lọ sí Brazil, tẹ́ bá lọ sí gbogbo ibi tí ọmọ Yorùbá tán tí wọ́n kó ọmọ Yorùbá lọ, Caribbean Island, ẹ máa rí pé bí èdì bí èdì bí èdì bí èdì òun ni ó wà lára ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ máa rí pé àwọn ọmọ wa ló ń ṣe aṣẹ́wó, àwọn ọmọ wa ló ń lo egbògi olóró jù, so àwọn nǹkan ìbàjẹ́ ìbàjẹ́, àwọn ọmọ wa ló ń ṣe jù. Ṣùgbọ́n kì í ṣe pé àwọn ọmọ yìí wọ́n fẹ́ ṣe nǹkan tí wọ́n ń ṣe yẹn, ṣùgbọ́n tó bá àwọn orílẹ̀-èdè àjòjì yìí, wọ́n ti jókòó pọ̀, wọ́n ti sọ pé ọ̀nà wo la fẹ́ fi sọ wọ́n dẹrú, kí la máa ṣe tó jẹ́ pé nígbà tá a bá sọ wọ́n dẹrú, wọn kò tún ní lè dìde mọ́, wọn kò ní lè gbérí mọ́. Ìdí rèé tó jẹ́ pé wọ́n fi dá gbogbo ẹ̀mí burúkú sí ìlú Èkó, Amẹ́ríkà, Brazil, Caribbean Islands. Ẹ máa rí pé the same ẹ̀mí burúkú yẹn wọ́n dà sí gbogbo ibi tí mo sọ yìí. Ṣùgbọ́n kí ni mo ń sọ pẹ̀lú ohun tí mo ń sọ yìí? Ìgbà ìtúsílẹ̀ wa la wà yìí. Ìdí rèé tá a fi ń kígbe ìjọba orílẹ̀-èdè Yorùbá pé ẹ jẹ́ ká múra, nítorí pé Ọlọ́run fẹ́ tú wa sílẹ̀ kúrò nínú oko ẹrú. Ọlọ́run fẹ́ ṣe kí ni? Ó fẹ́ tú wa sílẹ̀ nínú oko ẹrú. Àti pé nǹkan tó máa ṣẹlẹ̀ lórílẹ̀-èdè ayé láìpẹ́ yìí, ó máa jẹ́ ìgbà ìpayín keke, ìgbà ìpayín keke. Màá lọ sínú Book of Jeremiah chapter 30 verse 7. Kí ló sọ? Ó sọ pé, "Alas, for that day is great, so that none is like it. It is even the time of Jacob's trouble, but he shall be saved out of it." Ìwé mọ́ pé ìgbà tí a fẹ́ mú yìí, ìgbà tá a wà yìí, ìgbà ìpayín keke ni. Ó pé ìgbà yìí ni Ọlọ́run pè ní Jacob's trouble. Kí ló dé tọ́lọ́run ṣe pè ní Jacob's trouble? Nítorí pé Jacob ni bàbá tó bí àwọn ẹ̀yà 12 Ísírẹ́lì, tí àwọn ọmọ Yorùbá a jẹ́ ẹ̀yà ládéládé. Ọlọ́run pé ìgbà ìpayín keke ló máa wà lórílẹ̀‐èdè ayé. Ọlọ́run sọ pé ṣùgbọ́n òun máa kó wa yọ kúrò nínú ìpayín keke yẹn. Orílẹ̀-èdè Yorùbá tá ń kígbe yìí, ó wà lára ìtúsílẹ̀. Tá a bá wo ohun tó ti ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá látẹ̀yìnwá, Kò sí ìgbà kan tó dáa látìgbà tí àwọn amúnisìn orílẹ̀-èdè àjòjì tí wọ́n ti kó wa lẹ́rú, tí wọ́n ti wá jọba lórí wa. Kò sí ìgbà kan tó dáa. Láti ọjọ́ kan sí ọjọ́ mìíràn, ìbàjẹ́, ìbàjẹ́, ìbàjẹ́. Bá a ṣe wà yìí, àwọn orílẹ̀-èdè àjòjì, gbogbo nǹkan tó ń lọ ní orílẹ̀-èdè Áfíríkà, West Africa, South Africa, East Africa, gbogbo ìbàjẹ́ tó ń lọ ní Amẹ́ríkà tí wọ́n kó àwọn èèyàn wa lẹ́rú lọ, gbogbo ìbàjẹ́ tó ń lọ lórílẹ̀-èdè Brazil, Caribbean Islands, àwọn ló wà ń di gbogbo ẹ̀. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Niger, àwọn náà ló wà ń di ẹ̀. Ṣé ẹ mọ̀ pé tó ń jani lólè, olè apààyàn, kò sí ohun tí ò ní ṣe láti rí pé ẹni tó ń jà lólè yẹn kò jí débi kó máa gbọ́n pé òun fẹ́ túra òun sílẹ̀. Ṣùgbọ́n kí ni ó ń ṣẹlẹ̀ ní àsìkò tá a wà yìí? Ọlọ́run bẹ̀rẹ̀ sí í sọ àwọn ọmọ ẹ̀ jí káàkiri orílẹ̀-èdè Áfíríkà. Ọlọ́run bẹ̀rẹ̀ sí í ṣe kí ni? Ó bẹ̀rẹ̀ sí í sọ gbogbo àwọn ọmọ ẹ̀ jí káàkiri orílẹ̀-èdè Áfíríkà láti ṣe kí ni? Láti tú wọn sílẹ̀ nínú ìgbèkùn àwọn amúnisìn. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé nígbà tó bá máa tú wa sílẹ̀, ó máa jẹ́ ìgbà tó jẹ́ pé ayé wà ní ìpayín keke. Òun ni wọ́n pè ní time of tribulation, time of tribulation, ìgbà ìpayín keke. Òun ló wà nínú Book of Isaiah chapter 60 tó wà lójú fọ́nrán wa. Isaiah chapter 60 from verse 1. Ó pé, "Arise, shine, for thy light is come, and the glory of the Lord is rising upon thee. For behold, the darkness shall cover the earth, and gross darkness the people. But the Lord shall arise upon thee." Ṣé ń gbọ́? Ọlọ́run pé ìwé mọ́ pé bí ìgbà ìpayín keke nígbà tó bá ti bẹ̀rẹ̀, bó ṣe wù kó le tó ẹ́, Ọlọ́run pé ìgbà yìí gangan ló máa kó wa yọ. Ọlọ́run pé ìgbà yìí ni ẹ̀hún. Ọlọ́run pé, "Arise, shine, for thy light is come." Ìgbà ìpayín keke yìí, ìgbà ìpayín keke yìí, ìgbà yẹn ni ìmọ́lẹ̀ tiwa, ìgbà tí ìjọba tiwa fẹ́ bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè ayé. Màá ka Isaiah chapter 60 verse 1. Màá bẹ̀rẹ̀ láti verse 1 again. Ó sọ pé, "Arise, shine, for thy light is come, and the glory of the Lord is rising upon thee. For behold, the darkness shall cover the earth, and gross darkness the people. But the Lord shall arise upon thee, and his glory shall be seen upon thee. And the Gentiles," àwọn kèfèrí, "shall come to thy light, and kings to the brightness of thy rising. Lift up thine eyes round about, and see, all they gather to themselves together. They come to thee. Thy sons," àwọn tí wọ́n ti kó lẹ́rú lọ sí Amẹ́ríkà, Brazil, Caribbean Islands. Ó pé, "Thy sons shall come from far. Thy sons shall come from far." Gbogbo ibi tí wọ́n ti kó àwọn èèyàn wa lẹ́rú lọ, tìtorí orílẹ̀-èdè Yorùbá yìí àti orílẹ̀-èdè ọ̀pọ̀lọpọ̀ nǹkan, ọ̀pọ̀lọpọ̀ ìyanu tọ́lọ̀ máa ṣe lórílẹ̀-èdè Áfíríkà, gbogbo àwọn tó ti kó lẹ́rú tí wọ́n ń jẹ̀yà lọ́wọ́, tí wọ́n ń jẹ̀yà níbi tí wọ́n kó wọn lẹ́rú lọ, àwọn ọmọ wa ní ìwé mímọ́ pè wọ́n. Ọlọ́run kí wọ́n máa wá sílé padà. Thy sons shall come from far, and thy daughters shall be nursed at thy side. Ṣẹ́ni gbogbo àwọn ọmọ wa tó ń ṣàgbèrè káàkiri ayé, Àwọn kan wà ní China, àwọn kan wà ní Europe, wọ́n ń ṣàgbèrè ká. Àwọn kan wà ní Saudi Arabia, àwọn kan wà ní Libya, àwọn tó Amẹ́ríkà náà wọ́n ń ṣe tiwọn. Ọlọ́run sọ pé kò ní rí bẹ́ẹ̀ mọ́ ní ìsìn. Àwọn ọmọbìnrin wa tó ti scatter káàkiri ayé, ẹgbẹ́ wa ni wọ́n máa wà, tá a máa lè tọ́jú wọn, a máa lè tọ́ wọn sọ́nà. Ọ pé, "And thy daughters shall be nursed at thy side." Ọ̀dọ̀ wa ni wọ́n máa wà tó máa fi lọ sílé ọkọ. Kò ní ṣe pé wọ́n fẹ́ sá lọ sí Amẹ́ríkà, China, Yúróòpù láti lọ ṣe kíni, láti lọ ṣe aṣẹ́wó, láti lọ ṣe ẹrú. Ọ̀dọ̀ wa ni wọ́n máa wà tá a máa tọ́jú wọn. Jíjẹ mímu ó máa wà jántiri, kò ní sí wàhálà, kò ní sí ẹkún òṣè mọ́. Ìwé wọn pé even àwọn kèfèrí, wọ́n máa wá láti orílẹ̀-èdè wọn, wọ́n máa wá ṣe ẹrú lọ́dọ̀ wa, wọ́n máa wá ṣe ẹrú lọ́dọ̀ wa. Eléyìí ló ṣe ṣe pàtàkì fún àwọn ọmọ Yorùbá. Ìjọba adelé, màmá wa Chief Ajagunlá Modúpẹ́ Onítìrí Abíọ́lá, wọ́n tún fi ara wọn ṣe àpẹẹrẹ rere pé nígbà tí adelé yóò máa jáde, àwọn fúnra wọn náà wọ́n máa bá adelé jáde. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wo àpẹẹrẹ rere yìí, ká mú lò. Ẹ jẹ́ ká múra sílẹ̀. Ìtúsílẹ̀ ìran là ń sọ yìí, ìtúsílẹ̀ ayérayé, ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn tí ò fẹ́ kẹ́ gbérí, ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn amúnisìn tó ti bayé gbogbo àwọn ọmọ jẹ́. Àwọn ọmọ tẹ́ rí tún àwọn ọmọ tẹ́ rí, àwọn ọmọ wa tẹ́ rí tí wọ́n ń ṣe àgbèrè, ó ní wèrè pé tí wọ́n ti dà sí wọn lára, ẹbọra burúkú. Àwọn tó ń fọmọ ṣòwò, tó ń ṣe ritual, ó ní ẹ̀mí burúkú tó ti dà sí wọn lára, ẹ̀mí tí àwọn amúnisìn nígbà tí wọ́n ń bọ̀ láti kó wa lẹ́rú. Àwọn ẹ̀mí tí wọ́n kó wá, kì í ṣe pé wọ́n kàn wá pẹ̀lú ìbọn nìkan, kì í ṣe pé wọ́n kàn wá pẹ̀lú ìbọn, wọ́n wá pẹ̀lú gbogbo ẹbọra tí wọ́n ní láyé àti ọ̀run òní wọ́n fi wá kó wa lẹ́rú. Àwọn ọmọ Yorùbá á lè tó wọn nínú ẹbọra yìí. Ọlọ́run làwa máa ń sìn, Ọlọ́run làwa máa ń ké pè. Ṣùgbọ́n gbà tí wọ́n ń bọ̀, kí ni wọ́n ṣe? Wọ́n mú gbogbo ẹ̀mí burúkú wọn, wọ́n gbé wá. Àwọn èèyàn wa náà dẹ̀ ní àwọn náà ti kùnà sí òfin Ọlọ́run, wọn sin Ọlọ́run bó ṣe yẹ kán sin Ọlọ́run mọ́. Ó ṣe kí ni? Ó jẹ́ kí wọ́n lè ráyè wọlé sí wọn lára. Ṣùgbọ́n láti ti ṣe àtúnṣe ní ìsìn ó ní ẹ jẹ́ kí gbogbo wa pátápátá ká jáde pẹ̀lú Chief Ajagunlá Modúpẹ́ Onítìrí Abíọ́lá. Ẹ jẹ́ ká ro ti ọ̀la àwọn ọmọ wa lẹ́ẹ̀kan, ká tú wọn sílẹ̀. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ rí yìí, àwọn amúnisìn ló ń control gbogbo ẹ̀. Ẹ wò, ẹ jẹ́ ká fojú ẹ̀mí wò. Ní capital city, ó ní wọ́n fi ń bu àwọn èèyàn, ó ní wọ́n fi ń bu àwọn èèyàn lójú. Tẹ́ bá dé inú ìlú Èkó, ó dáa, capital city, ṣùgbọ́n tẹ́ bá lọ sí gbogbo ìgbèríko, villages, wọ́n yìí dàbí village tó yẹ pé 400 years ago, even more than 400 years ago, villages àwọn 600 years, 700 years ago. Ṣùgbọ́n àkàtà fi ń bò yín lójú, tí wọ́n fi ń bò yín lójú ni pé wọ́n ṣe nǹkan sí capital city. Àwọn ìlú Àwọn villages ńkọ́? Nǹkan tó jẹ́ pé orílẹ̀-èdè míì kò gbà wọ́n ní 3-4 years láti create a social system, láti tún gbogbo villages ṣe, láti sọ gbogbo villages state, láti sọ di industrial center. Ṣùgbọ́n àwọn amúnisìn yìí tí àwọn politicians jẹ́ ẹrú wọn, wọn ò fẹ́ kẹ́ ẹ gbérí, torí pé ọjọ́ tẹ́ bá gbérí, ọjọ́ yẹn náà ló dópin fáwọn náà. Ọjọ́ tí ẹ̀yin bá gbérí, ọjọ́ yẹn ló dópin fún wọn, nítorí pé wọ́n ti ka ìwé mímọ́, ọ̀rọ̀ ìwé mímọ́ yé wọn. Ní Book of Isaiah chapter 60, kí ló sọ? Ọ pé, "And the Gentiles shall come to thy light." Book of Isaiah chapter 60 verse 3, ọ pé, "And the Gentiles shall come to thy light." Àwọn ìran kèfèrí, wọn yóò máa wọ́n máa wá sínú ìmọ́lẹ̀ wa. Kí ni ìmọ́lẹ̀ tí wọ́n sọ yẹn? Ìlú ó mi pé ìlú wa dáa, everything lọ bó ṣe yẹ kó lọ, ìlú flourish. Ó ní ìwé mọ́ a sọ pé àwọn orílẹ̀-èdè àjòjì tó kó yín lẹ́rú yìí, àwọn gángan máa wá sínú ìmọ́lẹ̀ tiyín, nítorí pé ìlérí májẹ̀mú tí Ọlọ́run ní pẹ̀lú wa ní pé ìgbà ìkẹyìn ìjọba tí wá bẹ̀rẹ̀, ó dẹ̀ máa wà títí ayérayé. Àwọn orílẹ̀-èdè amúnisìn mọ gbogbo wọn tí mo gbogbo wọn tí mo kà ní Báíbù yìí. Wọ́n mọ̀ pé ọjọ́ tí ẹ̀yin bá bẹ̀rẹ̀ sí í gbérí, ọjọ́ yẹn ló tọ́ fún àwọn. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Niger. Wọn ò fẹ́ kí Niger gbérí, ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun ti dé. Ọlọ́run sọ pé òun ti dé sí Niger, bó ṣe wù kó jẹ́, bó tiẹ̀ jẹ́ pé ẹ̀kú tí wọ́n ṣe bóyá lórí irọ́ ni o, ṣùgbọ́n Ọlọ́run ti sọ di òótọ́ mọ́ wọn lọ́wọ́, nítorí pé gbogbo ayé lọ́lọ́run sọ jí láti rí ohun gbogbo tó ń lọ. Àwọn tó ṣe kú gangan, àwọn gangan ò ní fẹ́ ṣe kí ni, wọn ò ní fẹ́ dójú ti ara wọn, wọn ò ní fẹ́ dójú ti ayé, nítorí pé gbogbo ayé ló ti mọ̀ pẹ̀lú ti gbé. Àwọn gangan máa ṣe kí ni? Wọ́n máa sọ di òótọ́ mú ayé pé à ayé mà ti sọ̀rọ̀ pa kínní yìí. Àwa fúnra wa, a gbọ́dọ̀ ṣe kínní? A gbọ́dọ̀ ṣe rere. Àwa fúnra wa gbọ́dọ̀ ṣe rere. Kú tọ́lọ́run gbé dìde yẹn, ó ti di òótọ́. Ọlọ́run ti sọ wọ́n jí, nítorí pé kí ni? Book of Jeremiah chapter 30 verse 7, kí ló sọ? Ọ pé, "Alas, for that day is great, so that none is like it. It is even the time of Jacob's trouble." Àwa nìyẹn o. "But it shall be saved out of it." Ọlọ́run pé nígbà tí ìpayín kékeré bá wà lórí èdè ayé, àwọn ọmọ Jacob, ẹ̀yà 12 Israẹli, tí ọmọ Yorùbá jẹ́ ẹ̀yà Yehuda, Juda Yorùbá, ó máa tú wa sílẹ̀ kúrò nínú gbogbo ohun tó ń lọ lórílẹ̀‐èdè ayé. Kí ló máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ayé? Gbogbo àwọn orílẹ̀‐èdè àjòjì tó kó wa lẹ́rù yìí, gbogbo orílẹ̀‐èdè wọn ló máa dàrú. Bẹ́ẹ̀ ṣe ni tó ń ṣẹlẹ̀ ní Ukraine lọ́jọ́ tòní, gbogbo orílẹ̀-èdè wọn pátápátá ló máa dàrú. Ìdílé tí ìwé mọ́ fi sọ pé Isaiah chapter 60 so verse 2 tó sọ pé, "For behold, the darkness shall cover the earth, and gross darkness the people, but the Lord shall arise upon thee." Ìwé mọ́ fi yé wa pé ó máa jẹ́ ìgbà ìpayín kékeré lórí ìdí ayé òní darkness. Ìwé mọ́ sọ pé darkness tó ju darkness lọ, ó ní gross darkness. Darkness tó ju darkness lọ, gross. Ọlọ́run pé, "But this particular time, but the Lord shall arise upon thee, and his glory shall be seen upon thee." Ọlọ́run pé nígbà yìí, Òun lèmi yóò jí àwọn tèmi dìde. Ó ní màá dá ìkólọ Záyọ́nì padà. Ó ní màá tú wọn sílẹ̀ ní oko ẹrú àwọn amúnisìn. Ohun tí ó ti ń ṣẹlẹ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí, orílẹ̀-èdè Yorùbá, ó jẹ́ ara ohun èlò tó wà nílẹ̀ fún Ọlọ́run tó fẹ́ lò láti ṣe iṣẹ́ náà. Ọlọ́run sọ pé, "I will save the tent of Judah first. I will save the tent of Judah first." Ọlọ́run kò máa kọ́kọ́ tú àwọn ọmọ Yorùbá sílẹ̀ láti ṣe kíni? Láti lè ṣe iṣẹ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe pè wá ní ògo ìmọ́lẹ̀ dúláwọ̀. Ẹ jọ̀wọ́, ọ̀pọ̀ ọ̀rọ̀ kò kún agbọ̀n. Kò sí mo ṣe lè ẹ̀hún kò tẹ́ bá ka ìwé mọ́ láti bẹ̀rẹ̀ dópin, ẹ máa rí pé àwa ló ń sọ̀rọ̀ ń pa ẹ̀, bá a ṣe máa wà lóko ẹrú, bọ́lọ̀ ṣe máa tú wa sílẹ̀, bá a ṣe máa padà sóko ẹrú, bọ́lọ̀ tó ṣe máa tú wa sílẹ̀. Orílẹ̀-èdè Yorùbá, ó jẹ́ ara ohun èlò tọ́lọ́run fẹ́ lò. Ó dẹ̀ ṣe pàtàkì fún àwọn ọmọ Ọlọ́run. Kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn òun là ń sọ, ọ̀rọ̀ ọmọ Jákọ́bù, bí wọ́n ṣe ń mọ ìran nìyẹn. Wọ́n ń fi religion mọ ìran. Tẹ́ bá gbọ́ nǹkan tí Jeremiah sọ, ọ pé, "Alas, for that day is great, so that none is like it. It is even the time of Jacob's trouble." Ṣé pé Prophet Jeremiah kò lo ẹ̀sìn Jacob? Ọ pé ìran yìí, àwọn ìran Jacob, bọ́lọ̀ ń ṣe dá ayé nìyẹn. Ìran ni Ọlọ́run máa fi ń bá ayé, ìran ni Ọlọ́run bá ní májẹ̀mú. Kì í ṣe ọ̀rọ̀ religion. Religion ni wọ́n fi tàn wá. Ẹ mú Muslim kúò, ẹ máa rí pé ẹ mú orúkọ Muslim, ẹ mú kúò, nǹkan tó máa kú sí ni ẹ̀sìn Árábù. Ẹ̀sìn Árábù, Árábù ló gbẹ́sìn wá. Ẹ yọ orúkọ Muslim yẹn kó mẹ́, àṣírí máa tú. Ẹ̀sìn Árábù. Ẹ yọ Roman Catholic kó táwọn òyìnbó, kí ló máa kù? Ẹ̀sìn àwọn òyìnbó, ẹ̀sìn àwọn òyìnbó. Ṣe rí pé Árábù àtòyìnbó, orúkọ lásán wọ́n fi bò yín lójú, tó jẹ́ pé a fẹ́ para wa ti torí ẹ̀sìn àjòjì. Ọlọ́run fún wa ní ẹ̀sìn, òfin tó ń tùlù ṣe, òfin tí kìí jẹ́ kí èèyàn jalè kó pààyàn, òfin tí jẹ́ kí ọmọ kó tẹríba fún bàbá àtìyá, òfin tí kìí jẹ́ kí aṣíwájú kó máa jalè àwọn orílẹ̀-èdè tó ń darí, òfin tó máa di ìmọ́lẹ̀ tó ń gbé ìlú ga, tẹ́ máa fi yàtọ̀, tó máa fi mọ̀ pé nítòótọ́ àwọn ìran àyànfẹ́ ní, ìran àyànfẹ́ ní òní Ọlọ́run fún wa. Ó ṣe pàtàkì fún wa láti padà sí òfin Ọlọ́run. Ó ṣe pàtàkì fún wa láti gba Jésù Kristi ní Olúwa wa, nítorí pé kì í ṣe òyìnbó, kì í ṣe Árábù, kì í ṣe Chinese. Ọ̀kan lára àwọn ọmọ Yorùbá, nítorí wọ́n ṣe pè ní Lion of Judah. Ọ̀kan lára àwọn ọmọ Yorùbá, ọ̀kan lára àwọn ọba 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 tó ti ń jọba, ọba tiẹ̀ ní ìsìn ẹ̀, Ọlọ́run ti fi jọba ní ọ̀run. Ó tún padà bọ̀ sórílẹ̀-èdè ayé láti wá ṣe kíni? Láti wá jọba lórí gbogbo àwọn ọba nílẹ̀ Yorùbá àti gbogbo ọba tó wà láyé. Ìdílé tí wọ́n yẹn pè ní Lord of Lords, King of Kings, Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ọba àwọn ọba. Àwọn ọmọ Yorùbá nìkan la ní ìran kan tó yẹ pé ìran yẹn nìkan ló lè jọba lórílẹ̀‐èdè Yorùbá. Ìran ládéládé, ìran King David, ìran Solomon ní gbogbo wọn jẹ́.
Tí Jésù Kristi, ó jẹ́ ọ̀kan lára àwọn ọmọ Dáfídì, ṣùgbọ́n ó ju Dáfídì lọ nú ẹ̀mí, ó ju Ábúráhámù lọ, nítorí pé òun ti wà kí ayé tó wà. Ìdí rẹ̀ tán yẹ pé ní ọmọ Ọlọ́run. Òun ni Ọlọ́run wá pè ránṣẹ́ kó wá kú fún àwa tiẹ̀, àwa tiẹ̀. Ìdí rẹ̀ tó yẹ ṣe pàtàkì, nítorí pé ara bí tí wọ́n ti deceive wa ni pé kẹ́ ẹ má lè mọ orísun yín, kẹ́ ẹ má lè mọ ẹ tẹ́ máa sìn. Òun ni wọ́n ṣe parọ́ ẹ̀sìn fún yín. Òun ní àwọn òyìnbó wọ́n paint Jésù Kristi ní òyìnbó. Àwọn Árábù wọ́n sọ pé àwọn ò ṣe ti Jésù Kristi, ṣe pé deception wọ́n lò fẹ́ ẹ deception wọ́n lò. Kí ni wọ́n ṣe fún yín yẹn? Wọ́n jẹ́ kẹ́ ẹ mọ ẹni tó yẹ ọ̀nà ọ̀dọ̀ ẹni tẹ́ máa gbà dé ọ̀dọ̀ Ọlọ́run, ẹni tí Ọlọ́run fi ẹ̀jẹ̀ ṣe ètùtù ẹ̀ṣẹ̀, ẹni tí Ọlọ́run fi ẹ̀jẹ̀ ṣe ètùtù ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ ká wò ó ní ìsìn nílẹ̀ Yorùbá, tí a bá fẹ́ ṣe ìrúbọ pẹ̀lú màálù àbí àgbò àbí ewúrẹ́, kí la máa ń ṣe? Ẹlòmíì máa súnmọ́ àgbò yẹn, á gbé ọwọ́ lé àgbò yẹn lórí, ó máa tọrọ nǹkan tó fẹ́ lórí àgbò àbí lórí màálù yẹn. Àgbò yẹn ní ìsìn, ó ní Jésù Kristi, ó dúró nítorí àwọn ṣe ń pè ní the Lamb of God. Àgbò yẹn ní Jésù Kristi. Ìdí tó yẹ pé a gbọ́dọ̀ pe orúkọ ẹ̀ Jésù Kristi ọmọ Ọlọ́run, nítorí pé òun ní lamb, òun ní àgbò tá a fẹ́ lò fún ìdáríjì ẹ̀ṣẹ̀, òun ní àgbò tá a fẹ́ lò fún ìtúsílẹ̀ ní oko ẹrú àwọn amúnisìn, ní oko ẹrú àwọn àjòjì. Ó ní àgbò yẹn. So ní ìsìn, a gbọ́dọ̀ bí wọ́n ṣe ń gbé ọwọ́ lé àgbò nígbà tí wọ́n bá fẹ́ fi ṣe ìrúbọ, àwa náà la máa ń ṣe. Ọ̀nà táwọn bàbá bàbá wa fi máa ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ láyé àtijọ́ nìyẹn. Ọ̀nà tá a fi ń ṣe ìrúbọ láyé àtijọ́ nígbà tí àwọn bàbá wa Mósè, ó ní pé a máa mú àgbò, a máa gbé ọwọ́ lé, a máa gbàdúrà sí i, a máa ṣe gbogbo tá a fẹ́ sí i, a máa ṣe kí ni, a máa wá pa àgbò yẹn, a máa fi ṣèrúbọ. Tó bá jẹ́ pé fún ìdáríjì ẹ̀ṣẹ̀ ni, a máa mú ewúrẹ́, a máa gbogbo ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀, a máa sọ sórí ewúrẹ́ yẹn, a máa ṣe kí ni, a máa jẹ́ kí ewúrẹ́ yẹn kó jẹ̀ lọ. Ó mi pé ewúrẹ́ yẹn ó ti kó gbogbo ẹ̀ṣẹ̀ wa lọ. Bí Ọlọ́run ṣe sọ pé ká máa ṣe láyé àtijọ́ nìyẹn. Nígbà tí Jésù Kristi ò tí wá sáyé, àwọn àgbo ẹran yẹn ló represent ohun ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n gbà tí Jésù wá sáyé nìsín, ó ní àgbò tá a máa gbé ọwọ́ lé, tá a máa wá pé Jésù Kristi ọmọ náà tó kú fẹ́ṣẹ̀ wa, dárí, mo tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ pa orúkọ ẹ o, dáríjì mi Olúwa. Òun ló wá kó ẹ̀ṣẹ̀ ní ìsìn, ó wá kó gbogbo ẹ̀ṣẹ̀ yẹn nípa pé wọ́n ó tẹ ẹ̀jẹ̀ sílẹ̀, òun ló kó ẹ̀ṣẹ̀ yẹn lọ. Ìwé mọ́ sọ pé nígbà ìkẹyìn, nígbà ìpayín keke, nígbà tribulation, only those that call upon the name of the Lord shall be saved. Àwọn tó bá pe orúkọ Jésù Kristi, orúkọ Ọlọ́run nìkan, àwọn ló máa rí gbàlà o. Àwọn tí ò bá ti pè, tí ò sìn, wọ́n máa kú pẹ̀lú àwọn kèfèrí, wọ́n máa kú pẹ̀lú àwọn kèfèrí. Ẹ jẹ́ ká ronúpìwàdà, ká gba Jésù ní Ọlọ́run, kì í ṣe religion. Èèyàn tiwa ní Jésù, èèyàn dúdú, ọmọ Júdà, ọmọ Yorùbá. Ẹ má jẹ́ káwọn Arábù ṣì í lọ́nà. Wọ́n mọ reason tí wọ́n fi lè sin Jésù. Ẹ má jẹ́ káwọn òyìnbó ṣì í lọ́nà. Wọ́n mọ reason tí wọ́n fi kun Jésù ní funfun, nítorí pé ìwé mọ́ sọ pé ṣó mọ̀ wípé ẹni tó bá fi ara rẹ lélẹ̀ fún láti sìn, òun náà ni Ọlọ́run rẹ. Òyìnbó gbé funfun síwájú ẹ, ó fi ara ó dẹ, ìwọ náà dẹ̀ gbà ẹ, Ọlọ́run kò náà ni Ọlọ́run ẹ nìyẹn. Ṣùgbọ́n Jésù Kristi ní Book of Revelation chapter 1 14 to 15, kí wọ́n sọ?
Wọ́n pé irun orí ẹ̀ bí irun orí èèyàn dúdú. Wọ́n pé colour ara ẹ̀ brown as if born in a furnace. Wọ́n pé èèyàn tó dúdú kírákírá, èèyàn bíi tiẹ̀, èèyàn bíi tèmi ó ní Jésù. Ẹ wọn ò fẹ́ kẹ́ ké pé ìdílé tó ń ṣe deceive yín, àwa tá à ń ṣe Mùsùlùmù. Wọn ò fẹ́ kẹ́ pé kẹ́ ké pé Jésù Kristi kẹ́ so that ẹ nílè rí ìtúsílẹ̀. Ìdílé tó yẹ tí àwọn Arábù ṣe purọ́ fún yín. Àsìkò ìsọjí la wà yìí. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá ká sọjí, ká padà sófin Ọlọ́run, ká ké pe Jésù, ìrúbọ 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 ẹ̀ṣẹ̀ fáwọn ọmọ ìlérí, ọmọ Ísírẹ́lì tó tọ́, kí Ọlọ́run kó lè tú wa sílẹ̀. Ìjọba délé, ẹ jẹ́ ká múra sílẹ̀, ká bá màmá wa ká bá jáde. Ẹ kò ìgbà ìbẹ̀rù kọ́ la wà yìí, ìgbà ìtúsílẹ̀ la wà. Kí Ọlọ́run kó bùkún fún wa. Àmín lórúkọ Kristi. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà láti fi kọ́ ṣe ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi onímọ̀ ìkè, Olúwa Ọlọ́run mi, a dúpẹ́ atọ́pẹ́dá ọmọ rẹ ọ̀kan lára wa tó fi ṣe ètùtù ẹ̀ṣẹ̀ fún wa. Àní pé tá a bá tọrọ, tá a bá bẹ̀bẹ̀ nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, pé gbogbo ẹ̀ṣẹ̀ táwọn bàbá bàbá wa ti dá tó sọ wá sóko ẹrú, gbogbo ẹ̀ṣẹ̀ táwa náà ń dá, pípẹ́ àwa yóò rí ìdáríjì ẹ̀ṣẹ̀ gbà. Ọlọ́run, lórúkọ Jésù, mo tọrọ, mo bẹ̀bẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa tí kò pamọ́ kò níwájú rẹ̀, dáríjì. Ọlọ́run mi, nípa agbára ẹ̀jẹ̀ ọmọ rẹ Jésù Kristi, àní tú wa sílẹ̀ nínú oko ẹrú, oko ẹrú àwọn àjòjì. Orílẹ̀-èdè Yorùbá náà, Olúwa mi, ṣe aṣáájú alátìlẹyìn kò gbàkóso gbogbo ìdíwọ́ ìdènà mú kúrò lọ́nà. Àní ọmọ rẹ, àní Ajagunlà, mo dúpẹ́ Onítìrí Abíọ́lá, àwọn tó dúró tì í tọ́jọ́ iṣẹ́, má fi wọ́n sílẹ̀ ní ìgbà kan, dúró tì wọ́n. Ààbò rẹ àní tó nípọn tí kò yẹ̀, máa fi dáàbò bò wọ́n nílé lóko nírìn àjò, máa fi dáàbò bo gbogbo tó jẹ́ tiwọn, máa tọ́ wọn sọ́nà. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀, orí ọ̀fẹ́ tí Bàbá, tí Ọmọ, tí Ọlọ́run ẹ̀ mọ́, àṣẹ Olúwa kó bà lè tí mo tọrọ. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah.
Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.